that will blame Baba. And that one is a different case.
Every case that is No, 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 no.
That one is a case of homicide.
No, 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 no. Excuse me.
No, it's not a different case.
Excuse me.
If you look at the topic, we wrote it here that justice for Mohbad and slash Olatunji.
Thank you.
So if he's coming up to ask that question, I think he is right because we
Okay.
Yeah, because we have it there, justice for Mohbad slash Olatunde.
should be talking on both sides.
So I'm asking you guys right now, with everything that you people are seeing around with the police and the everything that is going on, should we still be blaming Baba or we should be blaming the authority?
So, well, for now, we are in justice for.
Can I respond to King of the South? King of the South.
Okay.
There is a time and place for everything. Your question is very, very good, but I believe your question will bring a big distraction to this Tunji. We're talking about Tunji. We're looking for a way to get justice for a particular person. Now, interjection reference is okay, but to bring a whole topic, if we start discussing blame Baba, we will ask you for what? How? Some people say yes, people say no. That will change the whole dynamics.
No, I'm just yeah, African TV. I'm just speaking on the case of the police that you people are having right now. The Nigerian police right now is the problem of Nigeria right now.
Thank you. That's what we're talking about Nigerian police.
That's all. That's why I want you. That's the light. That's the light I want you people to see from. Even with this case with this Latin guy that I've been listening for a very long time. It is not. It is not a public duty to bring out criminals. It is the police duty to investigate every case because every case that the person does not have money is a case against the state and the person. And
Ṣé network ẹ ni àbí mi ni?
I mean, it's not the
Network.
Your network is your network is going.
you understand me?
King, your network is going in and out. But summary for you.
Sincerely, okay.
Summary for you, King.
Can you get me? Okay.
It's going in and out. Maybe you should try move about a bit.
Anyway, good morning, everybody.
Okay. Good morning, energy, energetic.
Prince Labi, yeah, good morning.
Let me quickly say something to King of what, please.
Yes, sir.
Like I said, sincerely speaking, don't let us say him asking that question is going to take us away from what we are talking. He has asked.
It is going to take us away for now. Let's deal with the one we are dealing with first.
Onile, let us just soft pedal on that topic and focus on
Let's deal with it, then we'll come back to Mohbad
Then I will beg
what is going on.
issues.
you, yes, I understand. Then I will beg you to remove this topic because even in your topic, justice for Mohbad comes first. So please, thank you.
Okay, let me re-edit it, please, so that we can be focused. Thank you.
Thank you. Sorry. With the video that I saw, so far so good now.
Thank you.
The guy Olatunji's video that I saw now. Please, I don't want us to do this on TikTok alone. Please, let's take it far from TikTok.
Yeah,
Do you understand what I'm saying? Like, let's post the pictures on Facebook.
yeah.
Let people know what Nigeria police have been doing to our glorious son. Do you understand what I'm saying?
Hmm.
Probably we should go to. I know QH Radio. We love to have this. Berekete too. We love to do that as well. Sure, you understand what I'm saying? So that we will not stay in one place. It will not be only on TikTok because what they did to the guy, Omo, I'm just seeing the video now. This is not a matter of hanging himself. How can a long person, like a tall person, hang himself in a small place? Cubicle, cubicle ló máa pe ibi ibẹ̀ yẹn.
That's so pathetic.
Because in Nigeria we call it, yeah, we call it single cell. Single cell ní àwọn hardened criminal ló máa ń fi sí irú cell bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé kò ní lè bẹ̀rẹ̀, kò ní lè dúró.
Hmm.
So if the police is not telling us that this guy hanged himself and we are seeing all these bruises on his body, that means there is more to it.
Hmm.
So they should arrest the boss, even the friend that
Yeah.
Exactly.
came to call him should be arrested too. They use that boy for ritual ni. With all this one that we are saying, because if you look at the sorry, sorry, I'm sorry, Sister Miriam, sorry, Sister Miriam,
Ṣẹ́rí ẹ̀wọ̀n ẹni apart from nature, ẹ wọ̀ ẹ jẹ́ ká tún wò báyìí.
Mr.
sorry, Sister Miriam.
Miriam, Mr. Miriam, ẹni sùúrù.
Exactly what they did to Timothy Adegoke tí wọ́n la ibi tán ẹ̀ tó yọ nǹkan lára ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Exactly what they did to this guy too. I said I'm not interested in justice for whatever again, but with this one I'm saying it is a very simple case.
That's what people have been saying.
Simple case leléyìí. Ọmọ tẹ wá pè nílé tí nǹkan kan ò ṣe tó ń fọṣọ lọ́wọ́ ẹ̀dẹ̀ lọ pè nílé.
Ẹ dẹ̀ dọ́gbọ́n pé jáde.
Ọ̀rẹ́ ẹ̀ gbé sórí ọ̀kadà, ó bọ́lẹ̀ lórí ọ̀kadà, ọlọ́pàá jókòó tì, ó gbé dé station. Like, I don't get it. Kí ni àwọn police kí ni ẹ fi àwọn èèyàn pè gan sẹ́? I don't really understand. And adẹ̀ níjọba, what has the governor of that state done so far? Of the state, what have they done? Torí pé because this thing kò ṣẹlẹ̀ sí, it happens to some individuals in the community, you not do anything about it.
I think it's high time we began to say this on a radio station, on a newspaper.
Exactly, please, please, let's go to radio station, Oriyomi Hamzat, QH Radio, Brekete.
Understand?
Let's take this matter so far. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé rìn jìnnà. Ẹ jẹ́ ká gbé rìn jìnnà.
That's the campaign.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, ẹ jẹ́ ká gbé rìn jìnnà.
That's the campaign right now. That's the campaign right now.
Thank you so much.
Because yeah, we've started making move, and then the first move in which we have make is that we've gotten the power of Anthony to pursue the case.
Thank you so much, ma. God bless you.
The case is now in public, and now we are trying to we've gotten lawyer to fight the case for us. He has filed, do his filing. He will move to High Court tomorrow to present the case officially. And we are looking for support from people right now. If you want to put anything down, you can DM me. I will tell you what to do. That will propagate the channel at which you are going to do it. Please, we need our support. This fight is a collective fight.
I'm sorry, sorry, Mr. Prince Labi, sorry. The 5 million naira that they gave the family, they should not spend a dime out of the money. They should not.
Yeah, they didn't touch it. They didn't touch it at all.
They shouldn't have collected the money in the first place, Gosem. They shouldn't have collected the money in the first place.
No, the family is ignorant. They don't know. They just trick them that okay, for the fact that when the IG came, for the fact that people are sitting, people are coming to visit them, that and they want to bury the guy, that we need money to do one or two things. IG deemed it fit in from his own pocket to give the C yeah, to give the CP, to give the CP the 5 million naira to deliver to the family.
The IG too should be interrogated. Every one of them.
And I come and look at it. Fortunately and for unfortunately, CP did not call the family directly.
Can you imagine?
He called the Mogaji in their area to the police station. You understand? And explain to them.
Mm-hmm.
And then now they now call the family, okay, oh yeah, family, and Mogaji, let us meet the following day. Before
Sorry, Prince Labi, everything that happened to this guy is planned work. It is not about the money. Not about the money. Because how much is he owing them 1 million, 5 million? Because I don't even understand. The same thing they did to this guy at Iba, is it Ibadan that they said the guy stole a chicken and the guy
yeah,
Perry, ma.
spent 14 years
Perry, Perry, ma. Let me say
14.
on what he doesn't even the guy doesn't even eat chicken.
this, ma. Perry, please let me say this, ma.
Imagine.
Let me say this. If I had not been there, probably I might also even be saying to the family that, hey, why did you collect the 5 million? I will say that. I would definitely say that. But getting to the place, even to buy phone, ordinary phone, it was from Olori Ebi's platform. We just got them a phone.
Ó mà ṣe o. Ah.
The family needed help. So probably when they went there, they saw them, ah, this family will need help. Oh, let us enter through this line. Maybe by the time we introduce 5 million to them, maybe they will start compromising.
Ẹ máa ní ṣoríire ẹ̀yin people yìí o, ẹ máa ní jèrè o.
Maybe, I don't know. Maybe you get. But to God be the glory. The family are wise enough to say that they refuse to take 1 naira out of that money because if they take it, it will seem to them that they are eating the flesh of their son.
Exactly.
So kudos to that family that they've not taken anything out of it. Kudos to them.
I can confirm to you as at now, the family has not touched one naira, despite the fact the family is in abject poverty. They have not touched one naira from that money. If it were to be, If it were to be other family, you understand? Immediately they gave them that money, maybe they will have even when they want to bury.
Ẹ jọ̀ọ́, at this point, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because our advice ta fún wọn nígbà Justice for Mohbad náà lè tí wọ́n gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ lọ gba
They should please, they should look into the boss matter. Ṣẹ́rí ọ̀gá yẹn, Prince Labi,
ẹ lọ gba wèrè ẹ lọ́ọ̀yà tó mú kólós,
Ẹjọ́ ẹjọ́ Mayam ẹjọ́ Mayam ẹjọ́ ẹjọ́ one minute.
ọ̀gá yẹn, ẹ jẹ́ kí wọ́n wádìí ẹ̀ dáadáa, ẹ jọ̀ọ́.
Mayam, 1 minute, ẹjọ́ energetic.
lọ́ọ̀yà tó mú kólós, lọ́ọ̀yà tó mú kólós tó yẹ ti gbálẹ̀ ní kẹ́ gbà ó, tó yẹ ti gbà tí ò gbọ́ kankan ní kẹ́ gbà ó this time around.
Of course, of course.
Ẹ má lọ gba àwọn lọ́ọ̀yà pẹ́ẹ́pẹ́ o. Jẹ́ pé
We're not going to make such a mistake.
wọ́n ti jẹun, wọ́n ti kánú, tó yẹ pé tó bá fún wọn
No.
Yeah.
It is not that Emma Perry.
lówó gan kò ní jọ wọ́n lójú.
It is not that we are not going to make. We've made the decision of a lawyer already. Now, let me quickly narrate that aspect to you. We got a lawyer from Abuja. That lawyer now, ó wá wò wípé á public matter lélẹ́yìí, òun ò fẹ́ gbọ́n public lówó dànù because tó ń bá fẹ́ máa wá láti Abuja wá sí Ìlọrin on a daily basis or anytime tó ń bá fẹ́ investigate àbó òun fẹ́ wọ court, ó máa ná yín lówó gan. Ó wá ní òun ní lọ́ọ̀yà kan tó máa introduce ní Ìlọrin, that we should go to him. So àwa sọ fún side tiwa pé, hey, àwọn lọ́ọ̀yà Ìlọrin, òun ló kọ́kọ́ fún wa lésì pé wọn ò ní fẹ́ ṣeré kéré, pé then case yìí, case òun ṣe ni òun máa máa observe ẹ̀ from ibi tóun wà. Tóun bá rí any foul play, òun bá come in, but òun sure pé kò lè sí any foul play.
Yeah, God bless him.
Ẹ get?
God bless that lawyer.
So we've been to that lawyer ní Ìlọrin. Ibi táwa fúnra ara wa gan òru ọkàn dé wípé mi ní dárúkọ fún yín o, káwọn yẹn má lọ máa prepare wípé wípé ọwọ́ máa dé.
Ẹ má dárúkọ, no, ẹ má dárúkọ.
Lọ́ọ̀yà yẹn fúnra rẹ̀ ló ń point ẹ̀ jáde, ló ń yọ pé ọwọ́ máa dé bí, ọwọ́ máa dé bí, ọwọ́ máa tẹ eléyìí, ọwọ́ máa tẹ eléyìí, ọwọ́ máa tẹ eléyìí. Ó dẹ̀ ní gbogbo ẹ̀ pátápátá. As at this morning, ó ti confirm fún Mr. Labi pé gbogbo documentation yẹn pátá lòun ti parí, ó kù kó nǹkan fa ilẹ̀ yìí lọ́la by Tuesday or Wednesday, wípé wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ officially pé ó yá, ẹ lọ kó wọn wá ní court. So he's working, he's working.
Ẹ àwọn náà máa bá yín ṣe follow up.
Thank you.
Better, better.
We like I said,
Then ẹ má gbàgbé, ẹ má gbàgbé, Prince Labi, ẹ look into that boss matter. Kó má yẹ pé bóyá there are some things tí wọ́n ń ṣe nínú farm yẹn. Astagfirullah, Ọlọ́run dáríjì mi o. Kó má yẹ pé ó níwà burúkú kan tí wọ́n wù ú bẹ́ẹ̀ yẹn. Tẹ́ pé ìta rí la rí o, ìta àmọ́ àmọ́ o. Kí wọ́n wọ́ọ̀dì ẹ̀ dáadáa. Tó bá possible gan, if there is a private investigation.
Sister Miriam, Sister Miriam, sorry, you have said it all that. Sorry, Sister Miriam, you have said it all that. The guy must have seen his boss doing some things. Torí ẹ̀ ní kò lè jẹ́ torí ẹjọ́ onílé ló jẹ wọ́n. Èló?
220.
220,000. Ó dẹ̀ ní 400 and something thousand nínú account. So, ah
Dání.
Ní account kan, ó ní dání, ó wà lọ́wọ́ ẹ̀.
ah ah,
Wọ́n ló ní cash, wọ́n ló ní cash at hand o. Níjọ́ yẹn níbẹ̀ yẹn gọ́gọ́gọ́gọ́ o.
Wọ́n lo bọ̀bọ́ yẹn ni.
Cash at hand, not even in the bank o.
Ó mà ṣe ni wọ́n lò ó ni. Tàbí sọ pé wọ́n ra epo ẹ̀.
Bàbá fọmọ lò wọ́n mà ṣe rí wọn, ó ti rí wọn tán.
Wọ́n lo gbogbo, wọ́n na gbogbo àyẹ gbogbo mú ẹ̀ yẹn. Wọ́n lò ó ni. Olóṣì ni wọ́n bọ́ ṣe máa ń lo àwọn ọmọ ológo ni. Gbogbo àwọn ọmọ ológo ìdílé yín ò ní ṣoríire.
Ti rí àwọn kò dẹ̀ ní ọkàn bóyá gbogbo nǹkan tí wọ́n fà kò lè gbà lọ́wọ́ wọn. So lọ́ fi rò pé ọ̀nà wo làwọn lè mú.
Ah ah.
Wọ́n dẹ̀ fẹ́ gba ọgbẹ́ evidence tó ní lọ́wọ́ ẹ̀. So that is one of it. Kí wọ́n wádìí wọn dáadáa, wọ́n ń ṣiṣẹ́ ibi ní farm wọn yẹn.
Mr.
Ẹ ṣe o.
Mr. Loka, good afternoon, Mr. Loka, Mr. Loka, are you there?
Yá, ẹ káàárọ̀ àbẹ káàárọ̀. Ẹ gbọ́, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Okay.
Tí n bá jẹ̀yàn lówó, irú iṣẹ́ wo náà gbé fọlọ́pàá? Ṣé tax collect, I mean debt collector lọ́lọ́pàá ni? Ẹ kò yé mi. Ẹ ní sùúrù o, má ì tí bẹ̀rẹ̀ sí dáhùn ẹ̀. Mo fẹ́ sọ àwọn kan kéékèèké kan sí. Ní gbogbo ìlú tèmi mọ̀ láyé yìí, tí n bá yáwó lọ́wọ́ ẹ̀, tí n bá lè san, ìwọ ló máa dìde, ló máa lọ sí kóòtù lọ pè mí lẹ́jọ́ pé lágbájá báyìí báyìí ló kà jẹ mí lówó báyìí báyìí, kò dẹ̀ fẹ́ san fún mi. Court process á dẹ̀ summon mi, wá pè mí wá sí kóòtù. Èmi ò mọ bí tọ́lọ́pàá ti ń ṣe debt collector láyé yàfi Nàìjíríà nìkan ni. Mo ti sọ fáwọn èèyàn pé gbogbo nǹkan ní Nàìjíríà is upside down. Kí ló kan ọlọ́pàá pé èmi pẹ̀lú Labi ayára wa lówó, mi ì dẹ̀ fẹ́ san fún Labi? Kí ló kan ọlọ́pàá ń bẹ̀? Ìyẹn ni kẹ́ kọ́kọ́ gbé wò náà. Kí ló kan ọlọ́pàá? Wọ́n ti máa ń ṣe kinní yẹn tipẹ́. Ẹni téèyàn pẹ̀lú ẹ̀ jíjọ ṣe agreement, mo ya lówó, á wá lọ, àbí á lọ á yá mi lówó, á wá lọ bọ́lọ́pàá pé lókà jẹun lówó, ẹ wá lọ arrest ẹ. Kí ló kan ọlọ́pàá nínú?
Kò yé mi náà, ẹ ṣàlàyé yẹn fún mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ tó jẹ́ pé ẹ mọ law Nàìjíríà dáadáa, ẹ mọ iṣẹ́ tó gbé fọlọ́pàá.
Thank you very much, sir. Loka, Mr. Loka, ẹ ṣé gidi gan, ẹ kújọ́ mẹ́ta. You are very, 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 very correct. Ọlọ́pàá, iṣẹ́ wọn kò include tax collector pé bóyá wọ́n ń báyàn sin gbèsè àbí wọ́n ń báyàn gba owó. The person was supposed to go to court láti lọ report, láti lọ file case, lágbájá báyìí ń jẹ mí lówó, nǹkan báyìí la jọ sign, nǹkan báyìí la jọ ṣe. Court dẹ̀ ló máa summon ẹ̀ wá síbẹ̀. Wọ́n á jọ rojọ́ yẹn bọ́n ṣe fẹ́ sanwó àbí bóyá anything tó fẹ́ ṣẹlẹ̀. So eléyìí tó kan ọlọ́pàá.
No, onílé, ẹ má bínú. Kó tó dé court, wọ́n máa kọ́kọ́ dé ọ̀dọ̀ ọlọ́pàá.
Yes, ma'am.
Ọlọ́pàá ló máa refer wọn lọ sí court. Pé kó lọ yanjú ẹ̀ ń bẹ̀.
Rárá mà o.
Wọ́n ṣe ẹ mọ̀ pé wọ́n kì í máa wọ̀ ní detail wọn.
Níbo lẹ ti kọ́ lọ yìí yẹn náà? Ẹ dá wa lóhùn, ẹ nínú tí ẹ ti ń da nǹkan mọ́ nǹkan tẹ́ ẹ mọ̀ nìyẹn, ní sùúrù o.
No, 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 no. I have a no, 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 no. I have a case like that. I know what I'm saying. Èmi mọ̀ nǹkan tèmi sọ.
You don't have a case. Listen to me, ẹ má da nǹkan rú.
Sorry, you don't tell me I don't have a case. Are you me?
Èyí a tún ti bẹ̀rẹ̀, a tún ti bẹ̀rẹ̀.
No, no. But I sọ pé I don't have a case.
Àná, ní sùúrù. Case tí mo béèrè kì í ṣe pé case tẹ́yìí ṣe, ẹ̀yin lè máa ṣe, but èmi ń béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n pé ṣé nínú duties àwọn ọlọ́pàá, they are debt collectors?
That please. One,
Mo fẹ́ ni tó máa kọ́kọ́ clear yẹn náà, káwọn èèyàn tó máa give personal experience tí wọ́n.
It is not their duty.
Ẹ má dàrú, ẹ má dàrú, ẹ má dàrú, ẹ ní sùúrù.
it's not their duty.
Ìfẹ́ kí everybody bring personal kiri. Mo fẹ́ kí èèyàn sọ fún mi pé ta ló gbéṣẹ́ responsibility pé kọ́lọ́pàá máa lọ bá báyọ̀ gba debt, kọ́ máa lọ arrest èèyàn pé ó jẹ Jídé lówó, máa bọ̀ police station.
It is not. It's not their. And then the first thing the lawyer said.
Ta ló bẹ̀rẹ̀?
That's the first thing the lawyer said when we met, when we had a meeting with him. That's the first thing he said. Police are not debt collector. It's not in their jurisdiction to summon someone. For because I'm owing you, you now have to take me to police station. Police is not a debt collector. So that is clear. Energetic.
Ok, ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni, ẹ máa kọ́kọ́ arrest ọlọ́pàá yẹn, ọlọ́pàá tó lọ gbéyàn nílé ẹ̀, ẹ máa kọ́kọ́ arrest ẹ̀. Tẹ bá arrest yẹn, á sọ pé DPO òun ló rọ̀ òun, wọ́n á tún arrest DPO ẹ̀ náà. So a máa lọ bẹ́ẹ̀ yẹn, ibẹ̀ lẹ́kọ̀ọ́ tó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ case.
That's why I'm the funniest thing.
Because àwọn
Wọ́n arrest her officially o.
ààrẹ, ní sùúrù, ẹ ní sùúrù sẹ́ẹ̀. Tá a bá fẹ́ bẹ̀rẹ̀ case, ibi tí case àwọn ọlọ́pàá tó lọ gbọ́mọ lọ́mọ kúrò nílé tó lọ ní ó jẹ èèyàn lówó, máa bọ̀ ní police station, bẹ́ẹ̀ ni kọ́ ti bẹ̀rẹ̀. Ẹnìkan ṣáà ló máa rọ́ ọlọ́pàá yẹn láti police station. Ọ̀gá kan, ọ̀gá tó dẹ̀ wọ̀n duty gbà yẹn, bóyá DPO, whatever.
Mr. Luka, let me clear this to you, sir. Let me clear this to you, sir. Those people who arrested Olatunji, they are not direct. They are police. You understand? But not they are SIB. Those people that doesn't put on clothes. Are you getting me now? So they have liberty to move out at will. But they are
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, má dàn, ẹ ti fẹ́ máa rún sẹ́. Ọlọ́pàá ò ní láti wọ uniform sometimes, but order ọlọ́pàá ló bá àjẹ, ọlọ́pàá ló ń ṣiṣẹ́ fún. Nǹkan tẹ́mi béèrè ni pé ẹ lọ́lọ́pàá ló lọ gbé nílé, ó wọṣọ kò wọṣọ o, ẹ gbàgbé yẹn. Ọlọ́pàá tó lọ gbé yẹn, ta ló fún ní order pé lọ arrest onítàlá báyìí báyìí wá, pé lọ gbé wá, pé ó jẹ lágbájá báyìí lówó?
Funny enough, no warrant of arrest, no statement written from the Olatunji himself. Wọn ò jẹ́ kó kọ statement. So all the work they did on that guy was illegal. But thank God, police headquarter ní Ìlọrin ló ti ṣẹlẹ̀.
Okay,
Wọ́n ní department. So and department yẹn náà láti fẹ́ bẹ̀rẹ̀ sí ní dáná sí wọn nídìí láti ọ̀la lọ.
thank you, thank you very much. And ẹ má jẹ́ ká máa speculate pé ó lè jẹ́ pé ọ̀gá ẹ̀ ń ṣe nǹkan kan. Tá a bá bẹ̀rẹ̀ sí speculate yẹn, ẹ máa da gbogbo ẹ̀rọ. Everybody will come àwa di academic exercise, wọ́n máa debate pé kíní kan kíní kan. Ẹ jẹ́ ká follow. Ìwọ tó lọ gbé bọ̀bọ̀ yẹn jáde, ta ló rán ẹ? Ìbẹ̀rẹ̀ tí wọ́n máa trail ẹ̀ lọ. Tí ó bá jẹ́ pọ́lọ́pàá ni wọ́n ní kán lọ gbé bọ̀bọ̀ yẹn wá, order ẹ̀ dẹ̀ wá from the DPO or wherever, that means ọlọ́pàá wọ́n are culpable. Now we know where we going, pé ọlọ́pàá náà Wọ́n máa bá file case against ọlọ́pàá. Kí ló dé tẹ́ lọ gbé yọ̀ tó jẹ́ èèyàn lówó pé kó máa bọ̀ police station? So ẹ ti ní nǹkan, ẹnìkan tí nǹkan kan go on. That's nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Ṣé rí gbogbo bá ṣe máa ń fa case?
Mr. Loka, we have not, we are, sir. In fact, ṣé rí ibi tẹ́ sọ̀rọ̀ lọ yìí, lọ́ọ̀yà tá lọ bá tí wọ́n refer wa lọ bá, ó ti sọ̀rọ̀ lọ gbogbo bẹ̀. But sir, ṣé rí láti next week lọ tó ti bẹ̀rẹ̀ lẹ́nìí, week ti bẹ̀rẹ̀ lẹ́nìí, lẹ́ máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo ìgbésẹ̀ because we want them to be caught unaware. Ṣé rí ibi tẹ́yìn gan rò wípé gbogbo dó lára ẹ̀ ń sìn ẹ ti sọ ibẹ̀ ni ẹjọ́ ń lọ, but we don't want them to be aware nísìnyí débi pé wọ́n fẹ́ lọ máa prepare, because you never can tell who is who. Lára àwọn family member ọlọ́pàá lè wà lórí platform ìbá ṣe tí pọ̀ ju nọ́mbà tá a wà yìí lọ, kán fẹ́ máa ṣọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So a fẹ́ kí agbẹjọ́rò yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní sọ síta. A fẹ́ máa sọ síta kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀. A fẹ́ máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ iṣẹ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe.
Mr. Mr. Onílé, Mr. Onílé.
Yes, sir.
Ìlọrin is a place tí mo mọ̀ dáadáa. Mo mọ̀ in and out Ìlọrin, mo dẹ̀ mọ̀ sentiment wọn, mo dẹ̀ mọ̀ thinking wọn. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ìrọ̀ Ìlọrin ò lè gbà á. Ìlọrin láwọn radical affairs àti kíní tó dúró lórí òótọ́, tó bá ti galvanize wọn, ṣé ń gbọ́ mi? Ìlọrin wọn ò lè get away tó bá bẹ̀rẹ̀ case níbi tó yẹ kó bẹ̀rẹ̀. Tó bá get Ìlọrin ní àwọn lawyers kan tó pọ̀ tó dẹ̀ dá gan. As a matter of fact, the present governor, bàbá ẹ̀ ni the first northern lawyer ní Nàìjíríà. So Ìlọrin wọ́n ní good lawyers tó máa handle case. Tó bá jẹ́ pé nǹkan kan wà tó set up fún bọ̀bọ̀, àtọ̀dọ̀ ọlọ́pàá náà máa bẹ̀rẹ̀. Ọlọ́pàá tó kọ́kọ́ lọ arrest bọ̀bọ̀ yẹn náà máa fi bẹ̀rẹ̀. Mo sorry, mo ti end nǹkan tí mo fẹ́ question.
Ẹ ṣé gan ni, Mr. Loka. Ẹ ṣé gan ni, Mr. Loka. Yeah, that's a good talk. I believe Ilorin are so radical, and part of what we should be doing right now is calling Ilorin people to stand, because most of people gone in Ilorin itself, they are not well informed about this case. I can tell you that they are not well informed, and this has been a norm in Ilorin because something like that had happened to someone maybe like a week before this Olatunji O. But those family, they don't come out, they don't have the power to come out, they don't have the energy to come out to cry out to the public that something like this happened to our son. But when the case of this Olatunji arise, they have to come, mobilize themselves together, come to the police station. They want to cause riot, but it was a DCP that it was now pleading with them that they should calm down, that they are going to look into the issue holistically to make sure that the police that are in charge on duty on that night, be brought to book. But police, you know how our Nigerian police work. You understand who is who. And let me tell you, sir, the homicide officer that have been in charge of the case, they were using style to appeal to the family, to plead with the family. Wọ́n ti sọ pé ẹ̀yin náà la máa bẹ̀ ẹ kẹ́ má bínú, kálá ti gbọ́ nípa case tẹ́lẹ̀ ni, kálá ti mọ̀ nípa case wà ń ṣáàjì case tẹ́lẹ̀ ni, ẹ a ti máa wo ọgbọ́n láti san gbogbo nǹkan tó bá yẹ ká san láti fi pé kíní. They were using style to plead with the family, in which we are not going to accept. Their pleading is unacceptable to us as a member of the public. Their pleading is not acceptable. What we want is that a true justice must be served and the family must be well compensated. At least pay for the police has to pay for damage. They have to pay for more damage because Olatunji has a son, daughter, he has wife, he has a mother, he has a father.
Apart from paying for the damage, this should not happen again. They should put a stop to it. Kó má ṣẹlẹ̀ mọ́.
Exactly. Those are the things we are putting in pipeline to make sure that we campaign to our people. And please, if you are watching me right now, use the poster at the back is on my profile. Use the poster on your just help us space. We don't ask for too much.
Help us use the poster. I'm begging you. If you're a true justice fighter, if you are fighting for justice, in truth and in fairness, please and please, this is the case of Olatunji again.
Prince Labi àti gbọ̀yìn àwa máa bá yín post ẹ̀ ẹ báyìí kó lọ dàbí case Mohbad o, òótọ́ ni mo sọ yẹ o, because àmọ́ pé àwọn yẹn ti gbé wa trabayé already, so ẹ má yẹ kó dàbí case Mohbad ní wọ́n sọ ni Okay.
No, yeah, energetic. This case cannot be like a Mohbad case. Because let me tell you, our movement right now is like we are the voice of the family. We have the power of Anthony with us. We have the affidavit of fact with us that was signed in the federal high court, not state high court, in federal high court. You understand? So he put the responsibility on our shoulder to make sure that we have every right to speak about this case. We have every right to fight for this case. So that has taken the issue of people manipulating or try to hijack or try to, no. You understand what I'm saying? And then as I'm speaking with you, the family will even tell you that, okay, you have to come.
Sorry, Sorry, host, sorry. Someone said something here, and I think it is a good idea. He said, the person said, host, don't let them donate into any host account. So it is better you open an account for the family. So if they need money to give to the lawyer, they should be removing it from it. They should not donate any money into any host account because in got for that justice ruling. GM, I don't know whether you understand what I'm saying. They should open
Yeah, I do.
an account for them. On behalf of this guy, what is his name? Olatunji.
Olatunji.
Kọ́ ṣí account fún.
Even if they donate into the family's account, àwọn èèyàn ṣì máa tún fẹ́ wọ́n máa drag wọn.
Yes. No, no, it is a different thing.
No,
It is that it's just that the family should not fuck the public up.
Ẹ ṣe rí àwọn èèyàn wa.
Because ẹ máa gbọ́, ẹ mọ̀ pé ẹ má bínú, Sister Mariam, ẹ ní sùúrù, Sister Mariam, ẹ ní sùúrù, Sister, ẹ ní sùúrù, èmi mò ń sọ̀rọ̀, èmi mo dọ́rọ̀ sílẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
They will still drag them. Since it was these people that started it. Ẹ ní sùúrù energy, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
I know what I'm saying.
Mariam, ẹni sùúrù, Mariam, ẹni sùúrù.
Ṣé rí Justice for Mohbad tá à ń ṣe, owó ló da justice for Mohbad rẹ̀. Àkànmọ́ ni. Owó ni a fi pilẹ̀ kínní yìí. In fact, I don't want to say I regretted contributing to GoFundMe. Yes, I don't want to say that. But tí wọ́n bá dáwó sí,
Please, you can come in and come up and say whatever you want to say. Please, we need your advice at this stage.
tí wọ́n bá sanwó
Please send a request.
owó sínú account family, owó tó ń sọ síbẹ̀ ẹ máa fi kọ́ family lọ́rùn ní owó yìí kì í ṣe pọ́n ní kẹ́ fi jẹun. Tó bá fẹ́ fún yín lówó, àyè ọ̀tọ̀ ni. Owó yìí wọ́n fẹ́ fi wá justice fún ẹni yìí ni. Kọ́ má sanwó sínú account any host, any host. Ẹ̀yin gan ẹ má gbowó because future purpose nítorí ẹ̀ mo ṣe ń sọ, because anything that will lead to dragging again, because ìkan lọ́sìn drag àwọn kan lọ́wọ́ sí tí wọ́n ti drag wọn, wọ́n á tún bẹ̀rẹ̀ mí láti máa drag yìí. I don't know whether you understand what I'm saying.
Yeah.
Nǹkan tẹ́ ẹ̀ sọ.
Ah, ìmọ̀ràn tèmi nìyẹn
Thank you
Jẹ́ kí wọ́n sanwó
o.
very much.
sápò family. Since it was this host that àwọn ni wọ́n start ẹ̀, let them contribute to him. Ẹ jẹ́ kí wọ́n contribute sí ọ̀dọ̀ ẹnìkan. Prince Labi ló bẹ̀rẹ̀ program yìí. Ẹ jẹ́ kó contribute sọ́wọ́ wọn. If you say the family, the mother is old, the father is old, they cannot be going everywhere.
Actually, people have been
Mr. Olu, Mr. Oluwiz, I understand what you are saying. Tó bá ẹ jẹ́ ká wò ó báyìí pé tó bá sanwó sínú account lọ́ọ̀yà yẹn, tó ń sanwó síbẹ̀, tí lọ́ọ̀yà yẹn bá fuck up later, ṣó máa transfer owó padà?
No. They can't pay into we.
Tún gbé bẹ́ẹ̀ yẹn o.
They can't pay into lawyers' accounts. They can't.
It is better they open an account for the guy.
Let me tell Olori Ebi is in charge. Olori Ebi is at the top of his game. He has been try. He has been supportive. He has been taking the what they call it, the justice on his shoulder. All what we are just doing is that we are pleading with every host, every host. You understand? If you have any way of supporting the movement, because people will be going, like now we went there last, I first of all went there last week too. I went there, you understand? We spent 2 days, we moved, before we could get the power of Anthony, you understand? We know what it takes, you understand? So we've been spending. So Olori Ebi has been in charge, you understand, has been trying.
Prince Labi, we know, Prince Labi Amabi, we know Olori Ebi have been trying and we know that he has helped some people and all that.
But all what, yeah.
If Olori Ebi wants to give the family money, it's quite different.
Let him give the family money from his pocket, but contributing money into his account. Well, you know what I'm saying.
Okay.
Accountability kọ́ la ṣe ń béèrè lọ́wọ́ báyìí tó ti dá wa lóhùn.
Yeah, energetic. Let me tell you, let me clear you this. Now, we want to fight the case, you understand? We have to pay the lawyer. We have to pay the lawyer 20% upfront because, we negotiated at the end of the day, he said he's going to take 3 million, you understand, to start the case. And then to fight the case to the high court is going to take 100,000. And every of his appearance in court is 10,000, either court sit or court did not sit. Either we have something to do in court or, you understand. So those are the things we have in pipeline. And
Sorry, the 10,000 naira is for what? Sorry, I want to get that part.
Appearance fee. Either he has something to do in court, he want to appear in court, you understand?
Even
And he's not doing it alone. He has other lawyer beside him to fight the cause. That is why he's charging 3 million naira, his professional fee for the case. Are you getting me now? And then we are paying him 20% up front first.
Okay,
So as the case is going, we'll be looking into his payment.
okay,
So that is what made Olori Ebi to stand up and said, okay, right now we need support because we need to fight the case tomorrow. And the people has been contributing is in his own stuff at his own end.
okay,
You understand? People has been really contributing.
okay.
I'm just trying to say this, that
No, me, I'm just saying this so that we need to avoid some dragging.
yeah, that's why I'm clearing. That's why I'm clarifying it so that people can understand.
I don't know whether you I'm not against contributing money to his account, too. Am I get me wrong, but these dragging things has to stop because some people are still, even we that we didn't even collect money because they are still dragging us. Sure, you understand what I'm saying?
There is no dragging on this case.
I want you ahead, please.
On this kind of case, there is no dragging. The reason why there's no dragging and there won't be dragging, you understand what I'm saying, is that if the case of Mohbad has come to public first, if public have the right to prosecute the case, it will be an easy case like this.
Bàtà dẹ̀ rán wá ń ṣẹ́kọ́ báyìí, wọ́n ní ká lọ jókòó lọ́jẹ́.
So that's just it. But on this case, we've gotten the affidavit of facts, the power of Anthony, in which he put us in forefront of the case. You understand what I'm saying? And nobody can do anything without seeing me.
Mm-hmm.
You understand? On the case, I'm like a spokesperson for the family. I'm the one speaking on behalf of the family. You understand what I'm saying?
Okay.
So yeah, and Olori Ebi is the power that is supporting the cause. Are you getting me now? So we are not pleading with the other hosts to give us the more publicity we needed on this case.
Mm-hmm.
And the family, at least the Olatunji has two daughters. He has wife. He has a mother. He has father, and they are handicapped. Or they are financially handicapped.
Mm.
And we need to protect them, protect their life, because this case, as it is going, we are making our move. The police too will be making their moves. Well, I want us to understand that we are having our move, and the police will be making their moves. So we are just trying to solicit and to plead with our people to be supportive, because it could be anybody. It could happen to anybody.
Mm-hmm.
That's just all what we are saying. So if you are on your own, if you are host in your platform, if you contributed anything, if they contributed anything for you, you understand. If you want to support, you can liaise with me. You understand? Or liaise with Olori Ebi, you understand? They will put the workforce together and get whatsoever we want to do, get it done.
All right. Lágbára Ọlọ́run, a ṣe é ṣe, ẹ ní ṣe láṣetì. Ẹ̀yin tẹ́ ń lọ náà, Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ yín náà.
Yeah, that's why I'm pleading with anybody that want to be supportive. Anybody that want to be supportive on this journey can DM me. If you don't want to come out and say, okay, you want to do, you can DM me, send me a message. You understand? And I will tell you how to go about it. Thank you very much.
All right, thank you so much.
Energetic, I appreciate your contribution. I appreciate your effort.
Yeah, no problem. You're welcome.
So far, so good. I appreciate you. Once again, we are still on justice for Olatunji, and which died in police custody on the 28th of December, 2024. And right now, we are on the case.
We are on the case, and we appreciate everybody that has been supportive in one way or the other. What they call it, Yomi Fabiyi also, he has put his own effort together to make sure that we get justice for Tunji and for the family of Tunji. So we are just trying to create awareness, more awareness. Let there be more awareness. Let people get to know. Go to my profile. You can download the picture and use it on your own profile also. We want Nigerian police to know that the public has interest in this case and they are ready to get justice for the family of Olatunji. So that is where we are, and that is what we are preaching right now. Thank you very much.